Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ni, a wá ń sọ̀rọ̀ nípa kíyàn máa jogún ọ̀tá ọlọ́tàá. So mo á ní kí n fi sọ̀rọ̀. Kò yẹ kí wọ́n sọ̀rọ̀ èèyàn fún wa ká dẹ̀ kórìíra onítọ̀hún yẹn láì mọ ìdí, because ó lè jẹ́ ẹni tí ó sọ̀rọ̀ wọn fún wa, ó lè jẹ́ òun ló jẹ̀bi. Èèyàn ń jogún ọ̀tá ọlọ́tàá. Then another incident tó wá ṣẹlẹ̀, even though mi jogún ọ̀tá ọlọ́tàá, because mi lè rí èèyàn sìn torí pé òun bàjà kémi náà bẹ́ẹ̀ bàjà, but èmi, I will put in consideration nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn. A kò sọ̀rọ̀ débẹ̀ pé when somebody tí mo mọ̀ tó ń bá èèyàn jà, tí n bá rónítọ̀hún yẹn, máa kí onítọ̀hún, but mi ní kí tó yẹ pé mi ní consider ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi, because ẹlòmíì, wọ́n á rí ẹni tí èèyàn ò bá sọ̀rọ̀, wọ́n á máa ṣe ẹ̀fẹ̀, wọ́n á máa ṣe ọ̀yàyà. Mi sọ pé kí wọ́n máa ṣe ọ̀yàyà, but mi ní kí tó yẹ pé onítọ̀hún tó jẹ́ ọ̀rẹ́ mi, ó máa feel left out or ó máa feel irritated. I will say hi to you, I will not ignore you, but I will put in consideration ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi náà, torí mi ní fẹ́ kó jẹ́ pé ó máa feel uneasy pẹ̀lú kíkí yẹn. Kan tí mo sọ fún onítọ̀hún nìyẹn, because ó ṣẹlẹ̀, wọ́n rí ẹni tó bá mi sọ̀rọ̀ yẹn, ó rí onítọ̀hún yẹn tí wọ́n bá sọ̀rọ̀, ó wá ní òun feel reluctant láti kí onítọ̀hún. No, I'm not going to feel reluctant láti kí ẹ. I will kí ẹ, but mi ní kí ẹ ní kí àbòsí tó yẹ pé ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó máa feel left out. That's why I told that person I'm not going to inherit anybody's enemy, because when the table is turned, they're going to do the same thing to me. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ẹ má jẹ́ ká jogún ọ̀tá ọlọ́tà. Tí àwọn méjì tá mọ̀ tí wọ́n bá ní rift, we can come to settle it amicably between both of them, but not like kí n gbọ́rọ̀ eléyìí, kí n gbọ́rọ̀ eléyìí. Try to listen to both of them at the same time, because tí o bá ń gbọ́rọ̀ eléyìí, eléyìí á rojọ́ mọ́ránmọ́rán tó yẹ kó tó bá rí yẹn, á dàbẹ̀ pé kò shoot ẹ̀ ni. So tó bá fẹ́ dá sí ọ̀rọ̀ ẹni méjì, ó ní láti pè wọ́n kójú wọn kojú, so wàá mọ ẹni tó ń purọ́ àti ẹni tó ń sọ òótọ́ nínú wọn. But when I see somebody tí ó yẹ pé mo wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ mi, I will say hi to you, but mi ní say hi to yẹ pé ọ̀rẹ́ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn kò ní wà comfortable. I'm not going to be petty with greetings because wọ́n ti ṣe lọ́dọ̀ mi rí tó yẹ pé èmi àti ọ̀rẹ́ mi á jáde, ẹnìkan tí mi bá sọ̀rọ̀, ó fẹ́ lè lọ jókòó sí lórí ẹsẹ̀. I'm not going to do that. I will say hi to you, but I will not ignore you. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Mi ní jogún ọ̀tá láọ̀tá, mi dẹ̀ ní instigate pé kí wọ́n má bára wọn ṣeré, because a lot of people, ẹ̀ṣẹ̀ ni kí wọ́n jogún ọ̀tá ọlọ́tà, because ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. I'm not going to do that. I'm going to be matured in everything I do. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa, but ẹni méjì bá ń jà, ẹ má jẹ́ ká fi kerosene síná tó ti ń jó already. Don't let us be petty. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ wọn láì dáa. Ẹ má jẹ́ ká jókòó sídìí àbòsí. Ẹ jẹ́ ká wà ní bí nǹkan tó yẹ pé wọ́n máa tún nǹkan yẹn ṣe ni, kọ́lọ́run lè tún gbèsè ayé wa ṣe, because a lot of things tá à ń ṣe, ẹ̀ṣẹ̀ nígbà míì. A sì ń gbàdúrà pé kọ́lọ́run bless wa and we continue doing evil. Kò jọra wọn rárá. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.